Ọdún Obó là ń ṣe lénìí o, bá dẹ̀ ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Bí èmi ṣe gbọ́, torí ìyàwó kábíyèsí Olúìlàó lèmi, ọmọ Èkó ni mí, àmọ́ mo ti di ará Ìlàó báyìí. Bí mo ṣe gbọ́ nínú ìtàn, wọ́n ní ní ìgbà kan, àìrọ́mọbí ó ń dà wọ́n láàmú nílùú Ìlàó. Wọ́n wá tọ̀ Ọ̀rúnmìlà lọ. Ọ̀rúnmìlà ní Obó ni kí wọ́n lọ bọ. Ó ní tí wọ́n bá bọ Obó, wọ́n á jó fún ìlù ni. Wọ́n bá jójó yẹn tán, wọn ò dẹ̀ gbọdọ̀ fẹnu kan iṣu, èèwọ̀ ẹ̀ nìyẹn. Wọn ò gbọdọ̀ jẹ iṣu, wọn ò dẹ̀ gbọdọ̀ jẹ iyán. Òun náà fi máa ń sọ pé àwọn ọmọ ajóbójiyán, bá à bá jóbó, a kò gbọdọ̀ jẹṣu nílùú Ìlàó. Wọ́n ṣe máa ń kì wá nìyẹn. Torí pé Obó yẹn, ọmọ ló máa ń fún yàn. Tán bá ti ń lùlù yẹn pẹ̀lú àkẹrẹ̀ṣẹ ọwọ́ wọn, wọ́n á máa jó, wọ́n á máa jó. Àwọn obìnrin wọ́n á máa ṣàdúrà, ọkùnrin náà á máa ṣàdúrà gbogbo ohun tán bá fẹ́. Tó bá máa fi dọdún tó tẹ̀lé, ọmọ ni gbogbo wọn máa ń gbé wá síwájú Obó láti wá dúpẹ́. Nítorí náà, ọdún Obó là ń ṣe lénìí o. Bá ṣe sọ, táwọn bàbá bàbá wọn ti sọ lọ́jọ́ kìíní àná pé àwọn á máa ṣọdún fún un, kó dẹ̀ máa fáwọn lọ́mọ, kálàáfíà, ìfọ̀kànbalẹ̀, nǹkan mèremère kó lè máa wọ̀lú Ìlàó. Òun làwa ń ṣe lọ́dún yìí. Tá a bá jóbó tán, gbogbo wa iyán la máa jẹ. Ẹ ti rí i pé gbogbo ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni wọ́n ti jáde síta. Gbogbo ìlú Ìlàó àti nílé àti ní orílẹ̀ lọ́hùn, iṣu ni gbogbo wa máa jẹ lénìí. Nǹkan pàtàkì tí mo ṣe àkíyèsí nípa àwọn obìnrin ìlú Ìlàó ni wípé wọ́n máa ń sowọ́pọ̀. Èmi tí mo tiẹ̀ jẹ́ olórí wọn, kò sí ohun tí mo bá fẹ́ ṣe báyìí, tí n bá pè èèyàn kan, èèyàn 10 ló máa ń jẹ́ mi. Ìlú Ìlàó, àwọn obìnrin bẹ̀, wọ́n máa ń sowọ́pọ̀ láti fi gbé ìlú lárugẹ. Wọ́n tún wá jẹ́ àwọn obìnrin rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Ní gbogbo àwọn obìnrin tó wà nílùú Ìlàó ni wọ́n máa ń ti àwọn ọkọ wọn lẹ́yìn. Ẹ rí i pé kò sí gbogbo ìgbà tá a bá rí ọkùnrin kan nílùú, ẹ máa rí ìyàwó lẹ́yìn ẹ̀ ṣáá ni. Tó dẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan dáadáa, ìmọ̀ràn dáadáa ná máa ń fún àwọn ọkọ wọn.